Hello everyone, to all our wonderful, wonderful subscribers. We say thank you so much for staying with us. And to if you're new here, we are happy you find us. Please don't forget to like our videos, love our videos, and share our videos. And do not forget to subscribe and hit on the notification bell for more upcoming videos. And in the comment section, please, no derogatory comments, please. Thank you. To see you in our next videos. Stay safe, stay blessed.
Òótọ́ tí gbogbo yín, the police community, they know, the intelligent community from the external, wọ́n mọ̀ ẹni tó wà ń di ikú Mohbad, final onslaught. Mi sọ ẹni tó bàjá tó sọ di nǹkan dàkúdà sílẹ̀ lẹ́ o, ẹni tó wà ń di ikú ẹ̀ tó jẹ́ pé those people in the house belong to that person, ẹni yẹn ló ń ṣe wàhálà tó náà wò. Kò ṣe pé wọn ò mọ̀, there is radar on that person. What Lagos State government is doing, they know, but the public can reverse it if the public are ready. Tabari people that can stand up and say, "We will not accept this kind of injustice and cover up from a government that people voluntarily voted for to give them justice and good governance." Tẹ́ ẹ̀ bá ti ready láti tẹ̀ sójú governor Lagos State, tẹ́ ẹ̀ ready láti tẹ̀ sójú commission, ẹ̀ lè rí justice o. Ẹni tó ṣe yẹn, kò ṣe pé bẹ́ẹ̀ náà ni ẹni yẹn ṣe wà importance wọn tó, but because all of you in the public, they created some people among you here to divert you to trust on one person representing the family, knowing fully well that interest ẹni tó ní kẹ́ máa fún yẹn, òun náà ti ní conflict of interest, ẹ̀jẹ̀ ẹ̀ náà wà nù tó wà lẹ̀. That is the honest truth. A ní láti máa bókun lọ́lé lóró. And at the end of the day, if we continue to rely on Lagos State government, Lagos State Police Command to deliver on that mandate, we are going bí táwọn dàgbà sí làwà yìí o. But I can tell you, as members of the public, as adults and members of a voting public, you have right to decide and say, "This is not what we bargain." You are a public servant. Whether you are a governor, whether you are a commissioner, you are relying on public commonwealth. And if this is what you people will be doing, lẹ́yìn ikú sáré, we are too flexible as a society to think that the moment we have people in power, tó bá sọ pé Nigeria, that we have elected murderers, we have elected people that have no conscience, and they will continue to accept the normal. Tẹ́ bá ń sọ pé bó ṣe máa lọ nìyẹn, that means pé nǹkan tẹ́yìn náà ń build àwọn ọmọ yín kọ́ wá ṣe nìyẹn, because it is a succession. If you continue to think that that is what leadership is in Nigeria, that means if your son or daughter will one day become a senator or a governor, that means your son is going to be in the chain of murderers. And you have to put it, gbogbo àwọn kọ́tà ìwò tó ń stop láwọn ìlú káàkiri ẹ̀, wọ́n stop slave trade, wọ́n stop killing of twins. It's when you see that this thing is abnormal, tẹ́ máa dìde sí gbogbo yín àṣẹ ń pẹ́ ọ̀rọ̀ sọ ni. We have to put aside gbogbo nkíní kan búkì, gbogbo àwọn yẹn, they are agents of darkness. Àwọn tó rò tọ́lẹ̀ tó tẹ̀lé rọ́ ni àwọn jìbìtì ìdílé ń wò yẹn, because they know what they are doing. Ẹ wò ó sì, if they could challenge the Lagos State government pé bọ́lẹ̀ ti lọ ṣe autopsy ṣe gbogbo ẹ̀, ẹ rí pé ó dákẹ́, kò bọ́ta. She cannot even do a show to say, "I want date." Ẹ wo, ẹ máa rí pé ẹ máa padà gbàgbé. Meanwhile, the best way to get the truth, angle yín lẹ ti lọ ṣe toxicology àti autopsy, ibẹ̀ ni gbogbo millions wà. Now it's taking you days, months tó máa dákẹ́ síbẹ̀ tó ní bọ́ta láti sọ pé imbo lẹ ti lọ ṣe, we have to go and verify. Up until now, even the public that donated money don't know where they went to do this stuff. And these are the people tẹ́tí lọ gbára lé. This is the same Bukky that came to condemn everything that has to do with 3 seconds video. Ẹni pé kò sí angle wọn yẹn, wọn ní moral power, moral obligation to say they want to talk about the 3 seconds video or anything. Even ìgbà tí irú ẹ̀ wá sọ́dọ̀ wọn, they could not push it out. Now you cannot tell the baba to say, "Can you please tell the public níbo lẹ ti lọ ṣe toxicology eléyìí so that people can go and verify?" Accountability ló ń pè yẹn is when you are able to do things and explain and hold yourself account. This is it. Ẹgbàá ń rè now. Ẹgbàá tó ti toxicology tó ti ṣe láti almost 7 months ago, wọn ò mọ address ibi tó ti lọ ṣe, wọn ò mọ ibi tó ti lọ ṣe, so that Nigerians can go and verify the way they actually verify Lagos State government. Ìgbà tẹ́ bá lè drag Lagos State government, ẹni kọ́ máa drag bàbá lórí nǹkan tí wọ́n ṣe. At the end of the day, ẹ níyẹn ẹ dẹ̀ wá ẹ fẹ́ tẹ̀síwájú. It is when you know that these people, they are just put up. Wọ́n fọ́, wọ́n ṣe rí little attack báyìí, gbogbo wọn yẹ gẹ̀rẹ̀ dànù. Wọ́n yìí wà láàrin díẹ̀, wọ́n sì wà láàrin wa o. I know all of them.
I know all of them. Mo fọlọ́ bàbúrà. Wọ́n ṣì wà láàrin wa. They are trying to divert this new kìnìún tàfẹ́ bẹ̀rẹ̀, kò dẹ̀ sí room fún wọn. But their likes ẹ láti sọ òótọ́ ọ̀rọ̀ yẹn. It is when we face it squarely that is when we can be able to get the truth, because you will be so surprised that wọ́n kọ́ ọ pé ẹ lọ lo fọ́ ìtọ́ṣe lásán, ẹ kẹ́ fi kọ̀ǹkan kẹ́ sọ jáde fún wọn, ẹ má sọ ẹni. If they are unable to show us that there is no truth in that one, òótọ́ ọ̀rọ̀ ní ká wá sọ wọn.
Ẹ ṣé gan.
Uncle àti ẹjọ, Uncle Yomi.
Máa lọ lẹ́sà.
Okay, ẹ ti fẹ́ máa lọ. Uncle Yomi, ẹ má bínú, mo fẹ́ sáré béèrè question. Ẹ gómìnà máa wà níbi Headies yẹn lánàá.
Ta ni ẹ?
Gómìnà.
I don't know. I don't know. I'm not part of his protocol. I don't know.
Okay.
Níbo ló ní gómìnà máa wà yìí?
Ibi tán ti gbà award.
Kí ni gómìnà?
My invite like Lagos State host now. Should be Lagos State host.
Ẹ.
Hey, it should be no. It might send somebody else.
Tí governor bá Tí governor bá sílẹ̀ as a person, he will send a representative anyway.
Okay.
Because I think he's Lagos State government is part of the sponsor of Headies.
Ní gómìnà ló fún ọ l'award ni?
No, Headies.
Eddie.
Come on, host Lagos State.
Wọ́n wà lára body tó ń jẹ́ this yẹn, wà lára tó àwọn tó sponsor.
Okay, they said he was there. People tẹ́ bá wò gbàtọ́ pé Mohbad yẹn, the something was cold. Gbàtọ́ pé pẹ̀lú àwọn because people are like, look at what we're talking about. It's quite sad. Quite sad.
Ah, ìgbà tán ní kán ṣe one minute silent yẹn, àdúrà dẹ̀ lọ gba mic mobilization fún wọn ní pressure, ó dẹ̀ walk away.
Ẹ tiẹ̀ wẹ́n tó ní ó ní one minute silence, ìwọ ló order for one minute silence, owó kìí gbogbo yẹn àṣírí wọn Mohbad fẹ́ kọ́ máa rí ni. Ẹ wo bí gbogbo ìtọ́ ọlọ́gbà yẹn, gbogbo tẹ́lí tó ṣẹlẹ̀ yẹn, material tí public, tí media máa padà lọ tó bá máa ṣe documentary pé ẹ wo lé ayé ṣẹ́rí, ẹ wá learn lẹ́yìn tí mo bá gba justice, ẹ wá rí i pé inú ẹ̀dá àṣà lè máa gbé ṣé máa ṣe rìn káàkiri. We are going to learn, everybody, eventually.
Nígbà ìjọ bí.
All right, ẹ wọ, mo ní appointment ní ọ́fíìsì.
Ok, ẹ máa bọ́ sọ́dọ̀ mi.
So tí Dr.
Ẹ má gbàgbé.
Latisne bá ti lọ.
Ẹ má gbàgbé ọ̀la.
Ah, of course, àyà aago 8 náà ni.
Game ọ̀la
Alẹ́. Ṣálẹ́ ni. Àbí àárọ̀?
Alẹ́ yà, alẹ́ alẹ́.
Ẹ wá support mi àti olórí ẹbí.
Ẹ náà, ẹ jọ, ẹ sọ tara ẹ má sọ ìyẹn náà ò rí mo bọ̀ wá.
Yéè, ó ti di kọ́lọ́mú gbọ́mú ẹ̀.
Ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ gbọ́, unity làwọn máa ṣe bí àwọn òní bá ti àbá ṣe friendly match la fẹ́ gbá. Ẹ bá nà mí, olórí ẹbí, ẹ kọ̀ tẹ láyọ̀ kan sí pé mi sayọ̀ mi kẹ́ wá lọ́ máa ronú a day to your birthday, ẹ kọ̀ tẹ láyọ̀. Ẹ ṣáà ní jẹ́ kí n ronú àbúrò yìí mo jẹ́ kí lọ́ máa ronú jọ birthday. Ẹ ò ah mi lè máa dẹ́ mi sayọ̀ mi, ẹ kọ̀ gba ilé kẹ́kọ̀ọ́ fi ga sọ.
So everybody, later in the day, à á pàdé lọ́dọ̀ the Break the Silence Foundation.
Ìbọn tẹ́ bá